Báyìí la ṣe rí sẹ́kẹ́ ilé ẹ̀kọ́ yìí tó mú fóònù rẹ̀ ní episode 14. Ojú ó tún bẹ̀rẹ̀ nìyẹn, ẹ̀jẹ̀ àtúkà ńlẹ̀. Sẹ́kítírì ilé ẹ̀kọ́ yìí mú fóònù rẹ̀ lẹ́yìn tó gba lẹ́tà tí wọ́n fi ránṣẹ́ láti ibi ọ̀dọ̀ àwọn elétò ìdánwò ìfagagbága tí wọ́n ṣetán ní oṣù kan sẹ́yìn. Sẹ́kítírì pe ọ̀gá rẹ̀, ó ní, "Sir, ohun tí mo rí nínú lẹ́tà yìí jẹ́ ìyàlẹ́nu rẹpẹtẹ fún mi o. Mo ti send ẹ̀ sí mail yín, ṣùgbọ́n kí ẹ tó ṣí mail náà, ẹ dákun, ẹ jẹ́ kí n ṣe àwọn àlàyé rẹ̀." Nínú lẹ́tà náà, wọ́n kí wa síwájú. Lẹ́yìn náà, àwọn àjọ yìí sọ wípé nǹkan kan ṣẹlẹ̀ nínú ìdánwò tí wọ́n ṣẹ̀ṣẹ̀ parí léyìí tí ò ṣẹlẹ̀ rí láti bí 20 ọdún tí àwọn àjọ yìí ti ń gbé ètò yìí kalẹ̀. Ohun tí wọ́n sì ní ó ṣẹlẹ̀ náà, wọ́n ní àárín iléèwé 10 kan ni àwọn fura sí. Wọ́n ní ohun tó ṣẹlẹ̀ ní wípé ó jọ wípé àwọn elétò wọn kan ti gbẹ̀bọ̀dè fún wọn, tí àwọn ìbéèrè tí wọ́n kọ fún àwọn ọmọ yìí sì ti jáde sí àwọn kan lọ́wọ́. Wọ́n wá ní àwọn iléèwé 10 tí àwọn fura sí, iléèwé wa náà wà láàárín wọn. Ọ̀gá sì béèrè wípé, "Ah, ọ̀rọ̀ yìí ò yé mi o. Ṣé ìkọ̀kan lára àwọn olùkọ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn ni, àbí wọ́n rí i nínú ibi tí wọ́n ti ń ṣe ìdánwò wípé olùkọ́ kan súnmọ́ ọmọ ni?" Sẹ́kítírì tẹ̀síwájú, ó ní, "Ọ̀gá, nínú ohun tí wọ́n kọ sínú lẹ́tà náà ni wípé nígbà tí wọ́n wo CCTV camera, ó fi hàn gbagadagbàgàdà wípé olùkọ́ kankan ò sún mọ́mọ kankan lásìkò tí ìdánwò náà ń lọ lọ́wọ́. Ṣùgbọ́n wọ́n ní síbẹ̀síbẹ̀, ó mú àwọn lẹ́mìí gbangba wípé ó jọ wípé ìkan lára àwọn elétò tí ń bójútó ìbéèrè táwọn fi ń ṣe ìdánwò fún àwọn ọmọ ti gbẹ̀bọ̀dì fún àwọn. Wọ́n wá sọ ọ́ síbẹ̀ wípé ọ̀sẹ̀ 3 ni àwọn fún iléèwé 10 tí orúkọ wọn wà níwájú mi tí mo sì fi sínú méèlì yín yìí kí wọ́n ṣe ìgbáradì kí àwọn ọmọ wọn padà wá ṣe ìdánwò náà. Wọ́n sì gbọ́dọ̀ dé ibi tó máa ti ṣe ìdánwò náà kí aago 9 kó tó lù." Ọ̀gá ní, "Ha, ẹ ṣé gbogbo àwọn ọmọ ni àbáwọn wo gan-an?" Sẹ́kítírì ní, "Ọ̀gá, ibi tí ọ̀rọ̀ yìí ti yà mí lẹ́nu rèé. Àwọn ọmọ tí wọ́n ṣe ìdánwò SS1 nìkan ni àwọn àjọ yìí ní kí wọ́n padà wá o. Iléèwé mẹ́wẹ̀ẹ̀wá tí mo sọ síwájú yìí, àwọn ọmọ SS1 wọn nìkan ni o. Ibi tó ti wá dàrú mọ́ mi lójú rèé o." Ọ̀gá ní, "Ah, ó tó kó dàrú mọ́ ẹ lójú, nítorí ó ń ya èmi gan lẹ́nu. Ṣé wọn ò rí ohun tọ́mọ tiwa kọ ni, àbí báwo ló ṣe jẹ́ pé wọ́n ka iléèwé tiwa mọ́?" Sẹ́kítírì dáhùn wípé, "Tọ̀, bí mo ṣe rí i náà mo ṣe sọ fún yín yìí." Ọ̀gá ní, "Kò sí láburú. Kọ àtẹ̀jíṣẹ́ sí gbogbo àwọn olùkọ́, tó bá ti di aago 4 òní, tí àwọn bá ti lọ sí hostel, tí àwọn day student ti lọ lé, a ó ṣe ìpàdé pàjáwìrì ní aago 4:30 gẹ́rẹ́gẹ́. Báyìí ni sẹ́kítírì ṣe gbé fóònù kalẹ̀ pẹ̀lú ìròrí. Bí ṣe ń fọwọ́ gbárí rẹ̀ náà ní í ṣe ha, ilé ìlágbára, ìyàlẹ́nu ńlá lélẹ́yìí jẹ́ fún sẹ́kítírì. Lẹ́yìn tí aago 4:30 lù, gbogbo àwọn olùkọ́ ti jókòó sẹpẹ́sẹpẹ́. Ọ̀gá àgbà jẹ́ ẹnìkan tí òun sábà máa ń wálé ẹ̀kọ́, àfi tí nǹkan náà bá ṣe gbì àbí ọ̀rọ̀ owó tàbí mítìnì tó ní í ṣe pẹ̀lú àwọn òbí lè máa rí ọ̀gá àgbà. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà pàápàá kì í sí ní orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí ìpàdé yìí bẹ̀rẹ̀, ọ̀gá àgbà pé àwọn olùkọ́ tí wọ́n ń kọ́ mathematics dìde. Ó ní, "Ọ̀rọ̀ tá a gbọ́ rèé, ọ̀rọ̀ náà ò sì yé wa. Nísìnyí tí wọ́n sọ wípé wọ́n pe àwọn ọmọ tó wà ní SS1 kí wọ́n wá padà tún ìdánwò ṣe, ohun tó wá sí mi lọ́kàn ni pé ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn kan ṣe dáadáa lọ́pọ̀lọpọ̀, àwọn kan ò ṣe dáadáa rárá. Ó tún lè jẹ́ wípé láti lè fi ṣe ìrànlọ́wọ́ fún iléèwé wa ni àjọ yìí fi lu ọgbọ́n yìí, ní òye tèmi bó ṣe gbé e. Ibi tí mo dẹ̀ rò sí, kí ni ẹ̀yin náà rí sí?" Ìkan lára àwọn olùkọ́ tí ń kọ́ mathematics ló kọ́kọ́ dìde. Ó ní, "Ọ̀gá kẹ̀pẹ́ sà, ohun tó wá sí mi lọ́kàn náà gẹ́lẹ́ nù, nítorí èmi ń wò pé tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá tiẹ̀ ṣẹlẹ̀ lóòótọ́, kí bóyá èsì ìdánwò àbóyá ìdánwò ìbéèrè wọn jáde síta, kò yẹ kí wọ́n pe iléèwé wa mọ́. Bóyá wọ́n rí i wípé òdo la gbà tàbí àṣe dáadáa tó, láti lè fi san fún wa padà ni wọ́n ṣe sọ pé Kí iléèwé wa náà pẹ̀lú. Àǹfààní wà rèé o fún wa láti tètè fún Ọlábísí ní àwọn ìbéèrè tó yẹ kó mọ̀, ká tètè gbára rẹ̀ dì fún ìdánwò tí ń bọ̀ ní ọ̀sẹ̀ bíi mélòó yìí. Báyìí ni olùkọ́ yìí ṣe jókòó. Olùkọ́ mi tún dìde, ó ní, "Ọ̀gá, ọ̀rọ̀ ni Mr. Ọlágbẹ̀san sọ yìí o, ọ̀rọ̀ tó sì dá ni, èmi náà fọwọ́ sí i." Olùkọ́ kẹta náà dìde, ìyún náà ní òun fọwọ́ sí ọ̀rọ̀ tí Mr. Alágbẹ̀san sọ. Ṣùgbọ́n sẹ́kítírì fúnra rẹ̀ wá sọ wípé, "Ọ̀gá, èyí tá à ń rò yìí, àrò ni, àròsọ ni, àmọ́ bóyá bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe rí. Èmi ò bá sọ wípé kí wọ́n jẹ́ kí Ojú padà lọ ṣe ìdánwò yẹn." Sẹ́kítírì ò tí ì parí gbólóhùn yìí, àwọn tíṣà pariwo, "Irú kí leléyìí kẹ́ ẹ̀?" Àwọn bíi méjì nínú àwọn olùkọ́ nawọ́ sókè. Lásìkò kan náà làwọn méjì nawọ́ sókè. Ọ̀gá ní, "Léyìí tẹ́yìn méjì nawọ́ sókè yìí, ó yá, ìwọ kọ́kọ́ dìde, kí ló ní láti sọ?" Orúkọ tíṣà náà máa jẹ́ Mrs. Ajétúmọ̀bí. Mrs. Ajétúmọ̀bí ní, "Lóòótọ́ mi ò tẹ̀lé wọn lọ síbi tí wọ́n ti ṣe ìdánwò yìí, ṣùgbọ́n mi ò mọ nǹkan kan nínú ọkàn mi tó ń sọ fún mi wípé ẹ jẹ́ kí Ojú padà lọ tún ìdánwò náà ṣe. Tó bá jẹ́ wípé à ń wò wípé kò ṣe dáadáa tó, tó bá wá jẹ́ pé òun ló ṣe dáadáa ńkọ́? Ǹ bá gbà yín lámọ̀ràn o, ẹ jẹ́ kí Ojú padà lọ tún ìdánwò yìí ṣe." Bí àwọn olùkọ́ kan bíi mẹ́rin ṣe bú sẹ́rìn rẹ̀ wípé, "Ah, báwo làwọn èèyàn ṣe máa ń ronú ná? Irú kí lélẹ̀ eléyìí?" Ọlọ́run máa ń ṣe ìyanu lóòótọ́, mírèkù máa ń ṣẹlẹ̀, ṣùgbọ́n ó yẹ ká lè ṣe làákàyè. Wọ́n ń sọ àwọn ọ̀rọ̀ báyìí lábẹ́lẹ̀. Láàrin kan, ọ̀gá ní, "Ó dáa, mo fẹ́ fi sílẹ̀ sí ọwọ́ ẹ̀yin olùkọ́ tẹ̀ ń kọ́ ìṣirò, mathematics, kí ẹ jẹ́ kí a mọ ẹni tẹ́ ẹ bá lérò wípé yóò lọ láàrin Ojú, Ọlábísí àti ìkẹta tí ń ṣe Ọlámídé." Ọlámídé yìí ni ẹni tó gba ipò kejì ní kíláàsì Ọlábísí ní SS1. Ọmọ science student ní àwọn méjèèjì. Ọlámídé náà gbóná yọrùkù, ṣùgbọ́n Ọlábísí máa ń fi díẹ̀ yọrí jùlọ nínú àwọn èsì ìdánwò wọn. Lẹ́yìn tí ọ̀gá sọ gbólóhùn yìí, ìkan lára àwọn ọ̀gá àgbà nílé ẹ̀kọ́ náà, tóun náà ń ṣe ìkan lára àwọn ọ̀gá àgbà ti primary, ó ní, "Ọ̀gá, ẹ dákun, ẹ̀ka Ọlábísí, ẹ̀ka ọmọ kejì. Ọ̀gá, báwo la ṣe wá dárúkọ Ojú pẹ̀lú àwọn méjì? Kò jọra wọn. Ẹ jẹ́ ká yọ Ojú kò ń bẹ̀ pátápátá, kí ìlọṣe ìdánwò yìí wà láàrin àwọn ọmọ méjèèjì tí wọ́n ṣe dáadáa jù ní SS1." Ṣé rí ẹ̀yin olùkọ́ tẹ̀ ń dárúkọ Ojú nínú ọ̀rọ̀ bí ìgbà tẹ̀ ń fọ̀rọ̀ sẹ́yìn ni? Bóyá tìtorí tiwa ni wọ́n ṣe ní ká tún padà wá ṣe ìdánwò yìí. Tá a bá dẹ̀ padà tún mú Ojú lọ, kò dẹ̀ kàn wọ́n. Wọ́n lè wo wípé lẹ́tà kò tẹ́mi lọ́rùn tá a fi ránṣẹ́, ọ̀nà fún wọn láti sọ fún wa yìí pé gbà má bínú òun rèé, ẹ̀ tún wá ní ká mú Ojú lọ. Nígbà tí ọ̀gá àgbà rí wípé wọ́n ti ń fàrọ̀ yìí síwájú, wọ́n ti ń fà sẹ́yìn, ó wo aago ọwọ́ rẹ̀, ó rí wípé ọjọ́ ti lọ. Ó sọ fún kan nínú wọn wípé mi ò ní lè dúró síwájú sí i, ìyẹn sẹ́kítírì. Ohun tí mo fẹ́ kí ẹ lọ sọ báyìí, gbogbo yín, tí n bá kú òun bí ẹ jókòó kí ẹ jíjọ sọ dáadáa. Ta lẹni tẹ́ ẹ lérò wípé a ó mú lọ nínú àwọn méjèèjì tẹ́ ẹ bá tiẹ̀ ní ká yọjú? Gbogbo wọn ní ó dábẹ́ ọ̀gá, jẹ́ ká yọjú kúrò ńbẹ̀. Ọ̀gá ti wá dìde, ó ti ń lọ. Ní ìkan lára àwọn olùkọ́ ní, "Ọ̀gá, bẹ́ẹ̀ ṣe ń lọ yìí o, kó má jẹ́ pé ìjà ọ̀rọ̀ wa ò yẹra wa ni yóò padà parí mítìnì yìí. Ẹ dákun, ẹ jẹ́ ká dìbò. Ẹni tó bá fẹ́ Ojú tàbí àwọn ọmọ tó wà ní SS1 tó ní nísìn, a máa dìbò fáwọn méjì ni. Ojú òun ẹyọ kan, torí pé òun ló ṣe tàkọ́kọ́. Àwọn kan sì fẹ́ kó lọ tá a sì mọ̀dí, ṣùgbọ́n àwa tá a pọ̀ jù la fẹ́ kí àwọn ọmọ SS1, kíkan nínú àwọn SS1 kó ṣèdánwò yìí. Ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, má bínú sà, ẹ fún wa láṣẹ pé ká dìbò." Ọ̀gá ní ó dáa, ẹ dìbò. Bọ́gà ṣe lọ rèé. Nígbà tí ọ̀gá jáde tán, sẹ́kítírì jókòó sí ipò ọ̀gá. Ó wá ní ó dáa, ẹ jẹ́ ká dìbò. Sẹ́kítírì lọ́wọ́ kọ́ nawọ́ sókè pé òun o, òun òun kí Ojú lọ. Lẹ́yìn sẹ́kítírì nawọ́, àwọn olùkọ́ méjì kan náà lọ́wọ́. Lẹ́yìn náà, nínú àwọn bíi 30 tó wà lórí ìjókòó, 27 nínú wọn, àwọn ọmọ SS1 ni wọ́n dìbò fún o wípé kí wọ́n lọ ṣe ìdánwò náà. Eléyìí ló jẹ́ kí Ojú kúrò nínú àwọn tí yóò lọ ṣe ìdánwò tó ń bọ̀. Ọ̀sẹ̀ kan lẹ́yìn náà, àwọn olùkọ́ bẹ̀rẹ̀ sí ní ṣe ìgbáradì fún àwọn ọmọ méjèèjì yìí. Oríṣiríṣi ìdánwò ni wọ́n ń ṣe fún wọn.
Gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe fún àwọn ọmọ tó bá fẹ́ lọ fún ìfagagbága ìta, wọ́n ń ṣe fún wọn lójoojúmọ́ lọ́sẹ̀ẹ̀sẹ̀. Nígbà tó wá kù ọjọ́ 4 kí àwọn ọmọ yìí ó lọ fún ìfagagbága yìí, ọ̀gá wa sọ fún ìkan lára àwọn olùkọ́ náà wípé ẹ ṣe ìdánwò gbangba fún àwọn ọmọ méjèèjì, ẹ mú oríṣiríṣi ìbéèrè sílẹ̀ kẹ́ jẹ́ kí àwọn ọmọ yìí ó ṣe. Wọ́n pe àwọn ẹlẹgbẹ́ wọn jókòó, àwọn ọmọ iléèwé pé wọ́n jókòó, kí wọ́n wá máa béèrè ìbéèrè lọ́wọ́ wọn, kí wọ́n sì fún wọn ní ìṣẹ́jú kínkín tí ìkọ̀ọ̀kan wọn yóò fi máa dáhùn ìbéèrè náà lójú gbogbo àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jókòó tí wọ́n ń wò wọ́n. Kó lè mọ bí àwọn ọmọ yìí ṣe yára sí láti máa dáhùn ìbéèrè àti bí wọ́n ṣe mọ̀ ọ́n. Báyìí ni gbogbo àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ ṣe jókòó gẹ́gẹ́ bí ọ̀gá àgbà ṣe pa wọ́n láṣẹ. Àwọn tó máa wà nídìí ìbéèrè rèé, àwọn tó máa wà níbi máàkì rèé, àwọn tó máa wà nídìí ìkọ́ àwọn ọmọ lójú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn olùkọ́ ti pínra wọn bẹ́ẹ̀. Báyìí ni wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní béèrè ìbéèrè o. Ìbéèrè 10 àkọ́kọ́, àwọn ọmọ yìí má jáfáfá o. Bí wọ́n ṣe ń jù sọ́lábísí náà ní kejì náà ń gbé, náà léléyìí náà ń gbé. Nígbà tí wọ́n parí ìpele àkọ́kọ́, àwọn méjèèjì jọ ní 60 60. Wọ́n tún wá ní kí wọ́n fún wọn ní 30 ìṣẹ́jú sí kí wọ́n tún wá béèrè àwọn ìbéèrè míì tó tún wá peléke. Bí wọ́n ṣe wá béèrè ìbéèrè alákọ̀ọ́kọ́, Ọlábísí ò rí dáhùn. Àwọn elétò kọjú sí Ọlámídé, wọ́n ní àǹfààní rèé fún ọ láti gba máàkì mọ́ máàkì tó o ti ní. Nígbà tí Ọlábísí ò rí ìbéèrè yìí dáhùn, Ọlámídé náà ò rí i dáhùn. Wọ́n béèrè ìbéèrè ẹlẹ́ẹ̀kejì. Nígbà tí ìbéèrè dé orí mẹ́ta tí àwọn méjèèjì ò rí kankan dáhùn, wọ́n wá kọjú sí àwọn ọmọ SS1 àti SS2 wípé ta la rí nínú wọn tó lè dáhùn ìbéèrè yìí? Àwọn ọmọ SS1 méjì náwó, àwọn ọmọ SS2 méjì náà náwó. Wọ́n fún wọn ní àǹfààní àti fi ìṣẹ́jú 3 kí wọ́n jọ wọ́ọ̀kì àwọn nǹkan náà jáde kí wọ́n lè dáhùn ohun tí áńsà rẹ̀ jẹ́. Orí eléyìí ni àwọn ọmọ SS1 àti SS2 yìí wà tí ojú fi nawọ́ sókè. Ẹ sì mọ̀ wípé wọ́n pín àwọn tíṣà yìí wẹ́lẹ́wẹ́lẹ́, àwọn tí ń bẹ pẹ̀lú àwọn ọmọ kí wọ́n má bàa pariwo, àwọn yòó ń bẹ ń bẹ, àwọn tí ń bẹ pẹ̀lú oríṣiríṣi ń bẹ. Ìkan lára àwọn tíṣà tó wà pẹ̀lú àwọn ọmọ kí wọ́n má bàa pariwo tó súnmọ́ ojú, bó ṣe fawọ́ rẹ̀ wálẹ̀ rèé. Ojú gbìyànjú àti nawọ́ rẹ̀. Ẹ mọ̀ pé tí wọ́n bá mọ nǹkan, ara máa ta. Ó ní mo mọ̀, mo mọ̀. Olùkọ́ yìí tún fa ọwọ́ rẹ̀ wálẹ̀. Àwọn ọmọ tí ń bẹ nítòsí lórí ìjókòó yìí ń wò wípé kí ló ń ṣẹlẹ̀. Àwọn kan pàápàá tiẹ̀ ń fi ojú rẹ́rìn-ín. Sẹ́kítírì rí ohun tó ṣẹlẹ̀ yìí lọ́ọ̀kan, ó dìde, ó rìn tààràtà lọ bá olùkọ́ yìí níbi tí ojú wà bákan náà. Kí ló ṣẹlẹ̀ nígbà tí sẹ́kítírì débẹ̀? Ẹ tẹ̀síwájú sí episode 15. Ah, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀dẹ̀ wa dákun torí tọ́lọ́run. Ẹ wọ́n fi like, love, sí ẹ comment àtàwọn support tẹ́ ẹ lé fún wa lórí YouTube, ẹ mọ́ fi wọ́n wà. Ẹ dákun, ẹ dá love bolẹ̀. So awesome love, so awesome love, our fans. Ẹ dákun, ẹ so awesome love, ẹ so awesome love, ẹ so awesome love, àwọn fans wa, ẹ so awesome love, so awesome love. Hey, sẹ́ẹ̀rí bá a ṣe wá dolórin àpàpàǹdodo báyìí o. Ẹ̀yin fans wa, kò sóhun tá a lè ṣe fún yín tó bá ti ní bọ́lọ̀ nínú. Ohun tó bá ti dẹ́sẹ̀, àní lè ṣèyún fún yín o. Ṣùgbọ́n ohun tó bá máa múnú yín dùn, tí yóò mọ̀ jẹ́ kára yín mọ́ ọ balẹ̀, tí ó sì ní mú wa kọjá àlà wájú ọba adániwáyé. Ẹ̀yin o, àwa ọmọ ṣèyún fún yín. Ẹ̀yin náà wá dákun, ẹ so awesome love. Bẹ́ẹ̀ bá ṣe ti ń gbọ́ tàn wá tán, ẹ like, ẹ comment, ẹ share, ẹ lọ síbi tí ẹ ti lè fi oríṣiríṣi àwọn ẹ̀bùn ran abala yìí lọ́wọ́, ẹ tẹ̀ ẹ́, ẹ ṣe, àpò yín ò ní gbẹ, ẹ̀ ní náà kan tán ẹ tó rí mi. Ẹ ṣe gbogbo ẹ̀yin tí ẹ ń fi comment, love, like àti àwọn perks, gift lóríṣiríṣi ràn wá lọ́wọ́. A dúpẹ́ lọ́wọ́ yín. Aláàánú ò ní wọ́n yín, ẹ̀ ní ṣàṣetì, iṣẹ́ yín ò ní dòkú. Ẹ̀yin tẹ́ ẹ báyìí tí support wa lábala yìí, ẹ dákun, ẹ support wa. Àtìlẹ́yìn yẹn, it really means so much to us. Ẹ ṣé o, àdúpẹ́.